My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. Make una come out o, make una come hear evidence on the CCTV camera for inside Mohbad room. No be small matter o, na im dey happen for inside this very update wey una wan hear so. Hey, evidence don shigbegbe o, everywhere don burst. But before then, I still remain una humble girl Kiss, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God take beg una make una dey help us dey subscribe, hit on notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Mo ní má ju CCTV yẹn, má yẹ kéèyàn kankan rí o. Kàrímọ́ dẹ̀ lóun ti gbọ́ ṣe get. Kàrímọ́ ní sis ṣe ṣú ọ̀pọ̀ òun máa rí àṣẹ. Mo lọ sọ vision fún wrong person ni. Mr Yomi ló ní vision Kàrímọ́ mo lọ sọ fún. Tó bá yẹ pé Mr Yomi mo lọ sọ fún ni, time tí Mr Yomi rí torí CCTV yẹn, kò ní fún Kàrímọ́ rárá, débi tó yẹ pé Kàrímọ́ ń ba evidence jẹ́. Kàrímọ́ dẹ̀ sọ fún mi ńgbà yẹn. Kàrímọ́ said, and I quote, mi iye sọ̀rọ̀ yìí, ẹni kí Kàrímọ́ jáde tó bá ti ní pé òun ò sọ bẹ́ẹ̀. Kàrímọ́ said, and I quote, Kàrímọ́ ní Kàrímọ́ sọ, ó ní sis àbá ẹ mọ̀ tóun bá rí CCTV camera yẹn o, pé tá a bá rí òun níbẹ̀, ó ní òun àtàdúrà làwọn jọ ń sọ̀rọ̀ o. Ó ní àbá ẹ mọ̀ tóun bá ṣò nínú CCTV camera yẹn, ó ní òun àti àdúrà ni wọ́n jọ ń sọ̀rọ̀ o. Mo dẹ̀ ní ìwọ àtàdúrà, o dẹ̀ ló sí ńlé, o dẹ̀ ló wà ńlé, báwo ló tún ṣe jẹ́ pé ìwọ àtàdúrà lè tún jọ ń sọ̀rọ̀ nínú CCTV camera? Mo wá kúrò níbẹ̀, mi ìwá sọ̀rọ̀. Kò pẹ́ ní CCTV camera jáde, Kàrímọ́ wá lọ bàjẹ́ mọ́ Mr Yomi lọ́wọ́. Ibẹ̀ ni mo ti wá sọ pé, ah, àṣẹ Mr Yomi ló ní vision yìí. Tẹ́ ẹ bá ti ní mò ń parọ́, ẹ pé Mr Túndé tó máa ń lọ sí platform Break the Silence kìíní yẹn, torí stanley bẹ́ẹ̀ mi ṣe gbọ́ word yẹn lẹ́nu Kàrímọ́, mo pe máa yẹn, mo chat wọn, Mr Túndé, báyìí bí eléyìí ló ṣe ṣe. Mr Túndé ní àbí Kàrímọ́ wà ń bẹ̀ ni? Mo ní Kàrímọ́ wà ń bẹ̀, Kàrímọ́ gangan. Ẹ mọ́ dẹ̀ gbàgbé, wọ́n ní ẹni tó pa Mohbad right from the beginning, wọ́n ní nurse ló pa Mohbad, wọ́n ní nurse ló fún ní abẹ́rẹ́, wọ́n ní nurse ló fún ní oògùn. Now, àwa ò dẹ̀ mọ nọ́ọ̀sì tó ń ṣe, àwa ò mọ nọ́ọ̀sì tí ó fún Kàrímọ́ ní, àwa ò mọ nọ́ọ̀sì tó fún Mohbad ní abẹ́rẹ́. Nọ́ọ̀sì táwa rò òun ní nọ́ọ̀sì Fèyíṣará. Ṣé ẹ mọ̀? Ẹ má dẹ̀ gbàgbé pé Wùmí ló wá padà jáde síta tó wá ní there is two nurse. Ibẹ̀ ni mo tún padà tún wá lọ rí pé definitely first nurse ló kọ́kọ́ gún Mohbad pa. Wọ́n dẹ̀ fún Mohbad, àwọn ọlọ́pàá sọ, wọ́n ní wọ́n ti kọ́kọ́ bá syringe tán ti fà nílẹ̀ ńlẹ̀. Ta ló fa syringe? Wùmí is not a nurse. Ta ló gún Mohbad? Wùmí is not a nurse. Wùmí ò lè ṣe é. Then ta ló wá gún? Wùmí dẹ̀ ti jẹ́ ká mọ̀ pé there is two nurse.
Àwọn kan máa ń nu nídìí tó bá ti wà into drugs, tó bá deep into drugs, wọ́n lè inject.
No, mo mọ nǹkan tí mò ń sọ, Mr. Sheyima, mo mọ nǹkan tí mò ń sọ. I know what, kò sí nǹkan tí mò ń sọ lórí platform yìí. Bó pẹ́ bóyá àlọ́ máa ẹ sì máa padà get nǹkan tí mò ń sọ. Bó pẹ́ bóyá orí platform yìí, kò sí tí bá ti débi bẹ̀bá ẹ̀mí tú àṣírí máa ń gbé mi wọ̀ ni. Bó pẹ́ bóyá àṣírí yẹn sì máa padà jáde. Kàrímọ́ òun ni first nurse tó gún Mohbad pa. Ẹ má dẹ̀ gbàgbé kan tó mú Kàrímọ́ bú sẹ́kún lọ́jọ́ tí mo dúró sọ́dọ̀ orí ògo Olúwa, tí mo sọ pé gbogbo ẹ̀yin èèyàn, ẹ ṣí iye yín padà, kẹ́ máa sọ pé Kàrímọ́ ni nọ́ọ̀sì yẹn. Òun ni Kàrímọ́ ṣe jáde síta, tí Kàrímọ́ wá padà wá sọ fún gbogbo wa pé ṣé ẹ fẹ́ kó òun káwọn ọmọ òun kú ni, pé táwọn ọmọ òun bá ti kú, ta ni wọ́n fẹ́ gbé tì tó ń ṣojú ìṣáájú? Ẹ̀yin òmùkan tó ń pa Kàrímọ́. Àwa tá a ti tẹ̀lé Kàrímọ́ rè, àmọ́ strategies tí Kàrímọ́ ń lò, àmọ́ nǹkan tí Kàrímọ́ lè ṣe. Kàrímọ́ lè lọ to the extent tó gẹ́gbẹ́ á ṣe ká fi clear mess ẹ̀. Ní tèmi o, Kàrímọ́ ni first nurse tó gún Mohbad pa. Òun ni nọ́ọ̀sì, òun ló jẹ́ kó jáde fún yín tó wá ó fẹ́ yí lórí àpò Wùmí ni. Wùmí ló tì í, Kàrímọ́ ló ló gún pa.
Ṣáà máa sọ Allegedly.
Kàrímọ́ ò kì í ṣe nọ́ọ̀sì. Ọkọ Kàrímọ́ ni nọ́ọ̀sì. Èmi ò mọ bí tẹ́ ẹ ti rí Kàrímọ́ tó ń ṣe nọ́ọ̀sì. Kàrímọ́ is not, she was never a nurse. Òun lẹ ṣe rí ìjàpá mẹ́ta tó ṣe dúró gbangba lẹ́yìn Kàrímọ́. Kàrímọ́ ló pamọ́ ò ní tèmi.
Ó dà, mo ti gbọ́. Allegedly ṣáà ni kò ṣáà máa sọ. Mr. Yomi.
Pẹ̀lú ẹni tó máa ń lo allegedly.
Olórí ẹbí.
Ṣẹwà.
Wà Kú ètò, mo kí gbogbo lé.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ọjọ́ wọn pẹ̀lú. Ó, máa ń wà, máa ń wò yìí, máa wà comment section.
Ẹ hold on ma, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, mo máa ń rí Màá.
Bọ̀dá Láti. Kò sálẹ̀ jẹ́ bí kankan jàre. Àwọn tó ń sọ ọ̀rọ̀ Olúwa ní kó wá sùn òun, so tó bá ti sùn òun kó sódà tó wọn á sọ fún wọn pé kán wá gbé fún kán wá ṣe fún forensic òun àti ẹ̀. Àwọn tẹ́lẹ̀ sọ fún kò sálẹ̀ allegedly bí kankan, allegedly àti pọ́nkàrí mọ́lé ni, kò sálẹ̀ allegedly níbí kankan.
All right.
All right, sir.
Ẹ ọyá, Mr. Yomi, máa sọ̀rọ̀ yín lọ.
So ibi tí mo ti fẹ́ kọ́ fẹ́ respond òun ni títí maybe they are tracking me to my hotel and all of that. It is
Ǹjẹ́ ọ̀nà títì yẹn?
No, tẹ́ni yẹn sọ́nsìn ṣé ẹ̀gbọ́n tó sọ bí ni pé wọ́n ní wọ́n track mi sí hotel tí mo wà.
Ní London?
No, ní Naija now. Ṣé ẹ̀gbọ́n gbà tó sọ bí sí ni?
Mi ì gbọ́, mi ì gbọ́.
Gbọ́ tó sọ pé gbà tí Yomi wà ló tẹ̀ pé Yomi sanwó fún lady kan, ìyàwó King White, pé kó lọ lodge sí hotel ibi tí Yomi wà.
Wọ́n sọ ọ́ sí.
Ó gbọ́?
Mi mọ̀ pé Mi ì ṣe kámẹ́rà, mo lọ gbọ́ ọmọ school ni.
Àbí wọn náà ti lọ ṣe camera down ni?
Ok, ẹ̀ sí bí ngbà yẹn.
Ẹ, bóyá mo gbé fóònù dání lọ ni.
Okay, so as at that time there are two persons tèmi around the time tí mo bọ́ta tí mo sọ pé wọ́n fẹ́ poison mi, ẹ ti understand? The other lady tó sọ pé wọ́n fi set me up àbí tó wà ní same hotel tí mo wà, I don't know the lady, but I know I ran into somebody. Can't get to me. The second person, mo dẹ̀ pè yẹn, mo wọ́n nìyẹn, mo ní I have an inclination that wọ́n ní kó poison mi, kó fi nǹkan sínú omi fún mi or whatever. Ẹnìyẹn dẹ̀ jẹ́, ó dẹ̀ bẹ̀bẹ̀, òun ò ṣerú ẹ̀, òun ò ní ṣe. The second person, mi ò mọ bí mo ṣe lè trace ẹ̀ ńgbà yẹn, so I was protecting myself as well. So tó bá try ẹ̀ ńgbà yẹn, wọ́n kàn fẹ́ ṣe exercise ni, wọn ò lè rí ṣe. And immediately I changed where I was sleeping. Mo kúrò níbi tí mo ń sùn gbà yẹn and I got extra protection. So Ọlọ́run ti help wa, a dẹ̀ dúpẹ́ lọ́lọ́run pé mi mò ń sọ̀rọ̀ yìí. Then the other one tó ní ṣe pẹ̀lú ti career, the other one of a nurse or no nurse, ẹ lọ fọkàn balẹ̀. Whether Karimo wà ń bẹ̀ o, whether Karimo ò sí ń bẹ̀ o, very shortly we will know. Nǹkan ẹ̀kan tí mo mọ̀ tó dájú ni pé gbogbo àlùwàlà Karimo lórí ọ̀rọ̀ àdúrà pẹ̀lú 3 seconds video yẹn, I think and I'm suspecting that it is an attempt to actually cover up something, because lábẹ́ bó tilẹ̀ wọ́n kó rí, part of the efforts that I make and ṣiṣẹ́ lọ last week, the police that are working with us, they have to bring King White in again and to run a phone forensic on King White. And Olórí ẹbí òsínbí, I don't know if it's okay for me to continue.
Ó lè jẹ́ kó dénà, sọ àwọn máa lè gbọ́ àárín yẹn dáadáa, torí àwọn ibi tí mo fẹ́ kó gbọ́ gan ló fẹ́, ibẹ̀ ló fẹ́ lọ sí ibi phone forensic, because kò tí clear àsìkò tí mọ̀nà tó ń ṣẹlẹ̀. So mo dá sọ àmúta láti sọ pé àárín gan mo ti join yín ní àná lọ́dọ̀ ọmọ.
Mo fẹ́ yànnà náà sí, then I will even go I will go deeper.
Yes. wait for Olórí ẹbí to come now. Mo kọ̀ pé olórí ẹbí tó dé, professor wọn kan now àti mọ ibi tí threat ti ń wá. The threat ń wá látọ̀nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta ni threat ti ń wá sí: ọ̀dọ̀ àwọn tó support Wùmí, ọ̀dọ̀ Kàrímọ́ àti ọ̀dọ̀ àwọn Gùrẹ́sì. So bí ọ̀nà bíi mẹ́ta yẹn ni kí ẹ máa ṣe investigation fún threat. Wo threat tó ń receive yẹn, ọ̀nà bíi mẹ́ta yẹn lèyàn tí yẹn bá ṣe investigation lọ́nà mẹ́ta yẹn, máa wà á mọ̀ tí the real threat ti ń wá. For someone to send someone to your hotel láti máa monitor ẹ is a big threat, to the extent of pé o suspect pé poison is a big threat. And àwọn King Mike náà, àwọn náà sọ̀rọ̀ ti threat tí wọ́n ń gbà yẹn. So àwọn tí Gùrẹ́sì and co náà, Àwọn náà ní titi wọn náà. So tó bá máa ṣe investigation threat yẹn, ọ̀nà mẹ́ta téèyàn lè ṣe threat yẹn sí nìyẹn. Ọ̀nà mẹ́ta yẹn ní kéèyàn wò. Continue with nǹkan tó ṣe.
Ẹ rí pé Ẹ rí pé apart from the fact that the Karima of a lady ó bẹ̀rẹ̀ sí nullify gbogbo effort mi with Panti lójijì, ẹni tó pè rẹ̀ ní army àbí kankan ní America, èmi tí mo ti kọ lẹ́tà sí commissioner of police, àti lọ sọ́dọ̀ commissioner of police, àti ṣègbà àti ṣàwo. Suddenly they were putting pressure. Maybe Arifa ní onímọ̀lẹ̀ tó láti tàn lápá abẹ́yẹn náà when they were working together, because at a point, ìgbà tí mi wọ páńpẹ́ ọ̀gànbọ̀ yẹn, the same pàǹtí náà lọ tún rán wọn lọ, and they try to see if they can mess me up there. But when we ran a phone forensic, it's still preliminary, it's still ongoing, it is still very much ongoing. Ṣé ẹ gbọ́ mi, olórí ẹbí ṣe wà mẹ́ẹ̀? On the 16th of December, Monday 16th of December, this was a chat between King White and the Temi lady. Ibẹ̀ ni King White ti sọ fún Temi yẹn pé people are recording online, please ma ignore. Ó ní, "I've dropped it. Sister Temi, please caution that speaker to stop dragging Karimo and drag Yomi." Ó ní kó má drag Karimo, kó drag Yomi. Ó ní we still need a lot of information about Yomi from her. So it means that whatever it is that Karimo was doing, ó ń gbà lọ́dọ̀ mi, ó fẹ́ gbà lọ́dọ̀ mi, ó fẹ́ supply àwọn other side. So only then the lady said, We'll stay off that very issue because I am not getting it. I don't understand what is going on. How many people will I keep stopping?" Ó wá di on the 15th, Wednesday, January. Mi mọ̀ bóyá olórí ẹbí, ṣé olórí ẹbí ń pay attention? Oh, okay. So on the 15th On the 15th of January, King White wá sọ fún Tèmi yẹn, ó ní, "Please stream Arifa.
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
We enter their conference." And then after that was about 10:48 a.m. ló sọ fún bẹ́ẹ̀ pé àwọn ti wọlé ibi tá a ti ń ṣe conference. Then nígbà tó bá fi di 12:28, 12:27, the Temi was calling King White, kò gbé. Gbà tó bá fi di 12:28 p.m., ó wá ní, I've been trying to call you. Let them leave now, please. Let them leave now." Nígbà tó ti rí pé there is a possibility of reinforcement and all of that. So, and then I think they left. Apparently, ó ń bọ̀ nígbà tó wá ní 2nd of January, before then, 2nd of January, ó ń sọ fún Aries yẹn, King White yẹn sọ fún, ó ní, "Aries is full of evil. I always watch you when you praise her and feel like she's a normal human being. Aries is worse than snake." Then King White yẹn wá sọ fún Temi yẹn pé, "Sister Temi, trust me na, ọgbọ́n ju agbára lọ. We need a serious strategy against these people. They are not relenting." That means the people fighting for justice and that they will always lulẹ̀. They can't see draw or lie. They will invite Yomi tomorrow or Monday. Make them go wake Gani Fawehinmi from his grave. They can't win. So you understand? They were planning something. I don't know what they were planning Thursday, 2nd January. And when they couldn't succeed with whatever they planned, on the 15th of January, they attacked us at that place. So the phone forensic is still going. Ihun tí mo fẹ́ kẹ́ mọ̀ tó dájú, I'm still going to máa share other vital stuff now. But mo ń take time láti ó yẹ yín because of some sensitivity tó wà nùkíní yẹn, so that I won't blow Down the cover, but ohun tó fẹ́ kẹ́ mọ̀, the moment Adura shared that stuff, ṣé ẹ gbọ́dọ̀ mi, the moment Adura shared the 3 seconds video, because the video was actually in Adura's phone for a long time, anybody should know certainly, with King White being the bodyguard or ẹni tó bí the smarter, we know certainly they would have moved